Fi máa bẹ̀rẹ̀ ajẹ́pẹ́rí ọwọ́ yẹn àti wà ń bẹ̀ náà nìyẹn.
Ẹ a ti wà live náà nìyẹn.
Ká gbàbẹ̀, ká máa gbàbẹ̀ wọlé sórí ètò pé ẹ̀yin èèyàn, ẹ̀yin bá fẹ́ dá sí i, ẹ tètè dá sí i lásìkò tí a wà yìí. Ẹ wá hold on díẹ̀ bí ìṣẹ́jú 2 sìn. Mo fẹ́ fi ṣàlàyé fẹ́yìn èèyàn ìyàtọ̀ tó wà láàárín so that àwọn èèyàn fi ní máa pè wá nígbà tí ò yẹ kán pè wá. Program tá a ti ṣe live tán, ìgbà tá a bá ń sùn làwọn èèyàn padà máa pè wá, wọn aláwọn náà fẹ́ dá sí ètò, wọn ọ̀dẹ̀ nígbà pa ti kúrò lórí ètò. Ṣùgbọ́n èyí tẹ́ ẹ bá fẹ́ máa gbọ́ wa lórí live rédíò, live là ń sọ nígbà tá a bá wà lórí rédíò. Àwọn tó bá wà lórí rédíò nígbà tá a bá ń sọ̀rọ̀ yẹn lọ́wọ́, àwọn náà máa ń dá sí live. Ṣẹ́rẹ́ yìí tí ẹ bá ti ń wò ní YouTube, kẹ́ẹ̀tì ẹ̀ mọ̀ pé n tó bá fi lè ṣe program yẹn, tó bá fi jẹ́ pé orí YouTube lẹ́yìn ti wò wá, ẹ má wulẹ̀ pè wá.
Ẹ má wulẹ̀ pè.
Ó mì pa àti ṣe sẹ́yìn nìyẹn. So tẹ́ bá wá fẹ́ pè wá, ó mì pé nǹkan tá a bá sọ lórí ètò yẹn lẹ fẹ́ béèrè ọ̀rọ̀ lé lórí.
Lórí, bẹ́ẹ̀ni.
Tàbí kẹ́ ẹ send the voice note. N tó bá fi lè jẹ́ pé orí YouTube lẹ ti rí wa, ẹ̀yẹn má wulẹ̀ pè wá, á sì lórí live ńgbà yẹn. Program tá a ti ṣe sẹ́yìn, òun ni a upload sórí YouTube yẹn. Tó ẹ jẹ́ ṣàlàyé àwọn ọ̀rọ̀ méjì fún yín. Àsìkò tí mo máa sọ yìí, òun náà ni ó máa jẹ́ ìgbà tí mo máa sọ̀rọ̀ yẹn last. Òun náà ni lórí ọ̀rọ̀ support bàbá Mohbad tí mo sọ. Lẹ́ẹ̀kan sí i, adúpẹ́ lọ gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ti bá wa dá sí so far. Kẹjẹ́ kí n tó repeat ẹ̀ fún àti ò bá gbọ́ rí lórí gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀. Iléeṣẹ́ QH Radio á gbèrò láti yan àwọn delegate wa lọ sọ́dọ̀ bàbá Mohbad, ká dẹ̀ donate nǹkan tí àwa náà bá lè donate fún wọn lórúkọ gbogbo ẹ̀yin fans wa. Ìdí nìyẹn tá a fi sọ pé gbogbo ẹnikẹ́ni tó bá sọ pé òun nífẹ̀ẹ́ wa ní QH Radio lásìkò tá a wà yìí, ẹ bá wa transfer ìfẹ́ yẹn sọ́dọ̀ bàbá Mohbad láti lè jẹ́ pé ẹ bá wa fún ní support ntẹ́yìn náà bá lágbára. Adúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn, àwọn èèyàn turn up, adúpẹ́ lọ́wọ́ yín, wọ́n turn up, wọ́n fìfẹ́ hàn sí wa pé lóòótọ́ làwọn fẹ́ QH Radio. So ibi tí màá mọ̀rọ̀ lọ ni pé ẹ̀yin tí ẹ bá tí bá wa dá sí nǹkan tí I need very urgent ni, because any moment from now lè lè rí fídíò pé bàbá Mohbad dúpẹ́ lọ́wọ́ yín o. Abẹ́ ẹ̀yin náà rọ̀ yín, tọ́lọ́ bá bùkún yín, ẹ bá wa support bàbá Mohbad. Ẹ má jẹ́ ká fẹnu ṣe. Ẹlòmíà ní lọ́la, lọ́túnla, jọ́ 4, jọ́ 15 tá a fi máa ṣe kíní ẹ̀ tán.
Àsìkò Rẹ̀ ń lọ.
Ẹlòmíà ò ní dá sí, ẹnu ni ó kàn fi máa sọ lórí rédíò. Ẹni tí ò bá dẹ̀ ní kò pọn dandan.
Àfagídí mú.
Ó wà fún ẹni tó ló ń bá bless, tó fẹ́ bless bàbá Mohbad through QH Radio, láti jẹ́ pé iṣẹ́ àwọn fans wa òun la máa jẹ́ fún bàbá Mohbad. Àwọn fans wa, wọ́n ní àfún yín ní nǹkan báyìí o, bàbá Mohbad, lórúkọ QH Radio fans. Bá a ṣe fẹ́ ṣe nìyẹn. A dẹ̀ ti pé account number tẹ́lẹ̀, ibẹ̀ náà làwọn èèyàn support wa fún. Àwa kàn fẹ́ ṣe yẹn látọ̀dọ̀ tiwa ní QH láti jẹ́ pé kán rí ọwọ́ wa pé àwọn fans wa ní a fún yín. Kì í ṣe Quadri Hamzat gan ló ní a fún yín. Àwọn fans wa, àwọn náà ní ká fún yín. Tí wọ́n náà bá jẹ́ kan lára fans wa ní QH Radio, àbó jẹ́ kan lára àwọn tó ń gbádùn ètò wa, ẹ bá wa dá sí donation tá a fẹ́ ṣe fún baba Mohbad. Tọ́lọ́ bá bùkún yín, ẹ bá wa bùkún baba Mohbad. Eléwo ní send message tóró tó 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 tí sàn wọlé yìí? Ẹ jọ, ẹ tó send message yẹn ti pọ̀ ju. Ẹ jọ, ẹ jọ, ẹ jọ, ẹ jọ, tẹ bá fẹ́ type, ẹ̀gbọ́n tó send yẹn kan náà ló send message látàárọ̀. Ẹ jọ, tó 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 yẹn, ẹ̀ẹ̀kan ẹ farabalẹ̀ type message kẹ́kàn send ẹ̀ lẹ́ẹ̀kan. Ẹ má jò máa jẹ́ lemọ́ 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 lemọ́.
Àti wá ní Kẹ́kọ̀ọ́ big note.
Ẹ má jò máa jẹ́ lemọ́ lemọ́ lemọ́, tó bá ti ń pọ̀ jù, ó máa ń disturb ni. Ẹ ṣé gan ni, a dẹ̀ really appreciate ìfẹ́ tẹ́ ní sí wa. So ẹ̀yin tẹ́ bá fẹ́ dá sí i, ẹ jẹ́ kí n repeat account number yẹn fún yín lẹ́ẹ̀kan sí i. But ẹ̀yin tí mo kàn fẹ́ sọ náà ni pé any moment from now la lè gúnlẹ̀ síbẹ̀. Account number yẹn lẹ́ẹ̀kan sí fẹ́yìn tẹ́ bá fẹ́ dá sí, plus, ah, mo tún ní plus phone number látó fẹ́ pè. Account number yẹn lẹ́ẹ̀kan sí, 0053, another 007115. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí, 0053, another 007115. Òun ni Access Bank ni. Ẹ̀ẹ́dẹ̀ tí rí orúkọ mi ń bẹ̀, Hamzat Quadri. Ẹ ṣé gan ni, DJ Babs J.
Bàbá.
Ẹ kí àwọn ará ilé.
A kí wọn ní.
A fẹ́ lọ gbọ́ reports, people's reports.
Àbí ká pè ní people's opinion tọwọ́ àárọ̀.
Tọwọ́ àárọ̀ rẹ̀.
Lórí àwọn nǹkan tẹ́ ẹ ti gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílé ẹjọ́ yẹn. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wá, tí DJ Babs J bá ti kí yín tán, àti lè ṣe ojú òpó lẹ̀ tẹ́ bá fẹ́ bá wa dá sí i. Ẹ jẹ́ àjọ mú láti ilẹ̀. Ẹ̀yin náà ti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ nílé ẹjọ́, ẹ ti gbọ́ nǹkan tádùá sọ, ẹ dẹ̀ ti gbọ́ bí tí gbogbo ọ̀rọ̀ lọ, ẹ dẹ̀ ti gbọ́ pé December 6 òun ni wọ́n tún sún ìgbẹ́jọ́ yẹn sí. Ẹ dẹ̀ ti gbọ́ pé lọ́jọ́ yẹn wọ́n ní Prime Boy máa wá kojú àwọn opponent ẹ̀ tí wọ́n ti sọ̀rọ̀ ẹ̀ pòun làwọn fura sí. DJ Babs J.
Bàbá.
Ẹ kí àwọn aráàlú.
Mo kí gbogbo aráalé wípé wọ́n kú ìfọmọnìyàn ṣe, wọ́n adúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n ń tẹ̀lé wa bọ́rọ̀ náà ṣe ń lọ. Ẹ a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ti ń send message pátápátá, gbogbo àwọn tí wọ́n ti fi voice note wọn ránṣẹ́, a dúpẹ́ lọ́wọ́ yín. Lórí issue yìí, a ti sọ fún yín wípé ẹ lọ fọkàn balẹ̀, a máa rí justice. Balógun Babájídé lórúkọ mi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Èmi mo wà lórí ètò lẹ́ni èyí ṣayé gbẹ̀ngbẹ̀.
Lẹ jókòó sí gbẹ̀gbẹ̀gbẹ̀, DJ Babs J.
DJ Babs J ló wà lórí ètò lẹ́ni.
D D D D.
Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa, ẹ máa bá wa kálọ.
A dúpẹ́ lọ́wọ́ yín. Náà kó tó di pé a tẹ̀síwájú rárá, ẹ má gbàgbé iṣẹ́ tí mo ti ń jẹ́ fún yín o láti iléeṣẹ́ OEA Apps. Òun náà ní nípa spiritual prayer tí wọ́n máa ń organize lọ́dọọdún, níbi tó jẹ́ pé àwọn àṣẹ tí àwọn ìyá wa àtàn baba ńlá wa máa ń lò ń jọ̀hún, òun ni bàbá tó ní iléeṣẹ́ OEA jogún lọ ìyá wọn. Ìdí nìyẹn tó fi máa organize prayer yẹn, tí wọ́n fi máa organize prayer yẹn lọ́dọọdún. So tí ẹ̀yin náà bá wá ṣàkíyèsí pé bí ọdún ṣe ń parí lọ yìí, ẹ̀yin náà fẹ́ kàn fi àwọn ẹnu àgbà, àwọn àṣẹ táwọn arúgbó máa ń lò, ẹ fẹ́ kàn fi súre fún yín bọ́dún ṣe ń parí lọ. Ìwúre ọdún tuntun òun ni wọ́n pè é. Gbogbo nǹkan tó bá ń dùn yín lọ́kàn, wọ́n ní kálukú àbí tiẹ̀ lára. Gbogbo tó bá ń dùn yín lọ́kàn tẹ́ ẹ fẹ́ kó pin sínú ọdún yìí, ìwúre ọdún tuntun òun ni wọ́n pè é. Now, 15th of December òun dẹ̀ ni ó máa bẹ̀rẹ̀, ṣùgbọ́n ẹ lè ti pè wọ́n sìn kẹ́ ẹ forúkọ yín lẹ́pẹ́, ẹ̀yin náà fẹ́ participate nínú ìwúre ọdún tọ̀tẹ̀ yìí o, ẹ̀yin náà fẹ́ participate ń bẹ̀ o. Now, 15th of December 2023 òun ni wọ́n máa bẹ̀rẹ̀ sí ní wúre yẹn, ṣùgbọ́n àwọn tó bá yẹ kí wọ́n fẹ́ lọ síbẹ̀ gangan, sí prayer ground wọn gangan níjẹ̀bú Òde, 27th, 28th and 29th of December òun ni wọ́n máa ń ṣe. Program yẹn lè máa parí ní 30th of December. Àwọn nọ́mbà tẹ wá lè pè láti lè gba ìwúre àgbà òun ni +234 9150491169. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí, +234 91509491169. Ẹ tó gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí, +234 9150491169 àti +234 9150491170. Ó jọra wọn ṣùgbọ́n yàtọ̀. Ìkan parí pẹ̀lú 69, ìkan dẹ̀ parí pẹ̀lú 70. +234 9150491170. Bó ṣe jẹ́ òun nìyẹn. Now, a ti ṣojú òpó lẹ̀ o. Opinion tọwọ́ ọ̀sán yìí, DJ Babs J.
Bàbá.
Oríṣiríṣi ọ̀rọ̀ ni àwọn èèyàn sọ nípa bí ilé ẹjọ́ ṣe lọ, but mo ti máa ń sọ pé njọ́ta láyé ti dáyé, tí wọ́n bá ní kó kálukú wa sọ ọ̀rọ̀ tinú ẹ̀ bó ṣe rí, gbogbo wa ò lè sọ the same thing.
A lè sọ the same thing láíláí.
Èèyàn bíi 100 kan jọ dúró, kádẹ́jọ gbọ́ ọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà, tó bá ní kó ní kálukú máa sọ títí ẹ̀, mo lérò pé ọ̀tọ̀ọ̀tọ̀ ní nǹkan tó ń kálukú máa sọ.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni o.
Tàbí tó bá ní nǹkan tẹ́ ẹ gbọ́ yìí o, ẹ lọ kọ nǹkan tẹ́ ẹ rí sí sínú ìwé, kẹ́nìkan má jẹ ẹnìkan wò. Tá a bá máa submit ìwé wa, mo rò pọ̀ tọ̀tọ̀ ní nǹkan tí yóò wà ń bẹ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
So a fẹ́ gbọ́ report ẹ̀yin èèyàn kí àwọn tó wà nílé kán lè láǹfààní láti fi àwọn nǹkan yẹn, kán náà lè wo area wo náà tó ti fẹ́ come in, torí pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí la máa ń pè ní ọ̀rọ̀ sùnùkù, tó jẹ́ pé ojú sùnùkù la fi ń wò. Nígbà tó jẹ́ pé ilé ẹjọ́ coroner, àwọn dúró síbẹ̀, wọ́n dẹ̀ láwọn fẹ́ kó jẹ́ pé kí gbogbo àwọn èèyàn gba àwọn gbọ́ wípé àwọn máa mú ìdájọ́ òdodo jáde, pé níta àwọn wọn làwọn promise gbogbo ọmọ Nàìjíríà, wọ́n ní gbogbo àwọn tó ń doubt àwọn yẹn, wọ́n làwọn fẹ́ kí wọ́n lọ yọ kúrò páwọn ò ní disappoint wọn. Hello, hello.
Hello, sir.
Yeah, ẹ bá wa dá sí o.
Ẹ kú ètò, sir.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ jẹ́ ọkọ kí yín ná. DJ Babs J, mo kí yín, ó tójọ́ mẹ́ta o.
Àwa nìyẹn o, bàbá.
Ní ṣàṣetì lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmì àṣẹ lágbèrè Olódùmarè.
Ní ṣàṣetì o.
Àmì o.
Ibrahim ló ń sọ̀rọ̀ láti Dubai o.
Ẹ ṣeun, ẹ ṣeun, Ibro Malaika.
Ṣẹ́rí Aláàjì pẹ̀lú, yes bàbá Aláàjì, ṣẹ́rí pẹ̀lú gbogbo nǹkan tí àbúrò Mohbad sọ lánàá yẹn, torí mi náà mo gbọ́, mo ti gbọ́ níbi kan tẹ́lẹ̀, mo wá fẹ́ farabalẹ̀ gbọ́ tẹ̀yìn ní òjẹ́ ní kí n pè ní first program yín yẹn. Ó ti yé yín. Ṣé rí wọ́n bọ̀ yẹn, nǹkan tí script tán fún un tán gbé fún un, ó jọjọ orí ẹ̀ lọ, kò lè deliver dialogue yẹn dáadáa. Èèyàn ti mọ̀ pé nǹkan àjọmọ̀ wọn ni, ó jọjọ orí ẹ̀ lọ o, wàláìlì azim, ó ju ọjọ́ orí ẹ̀ lọ. But nǹkan tí mo notice ni pé àwọn alágbára kan ń bẹ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yẹn. Àwọn tó lágbára kan ń bẹ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yẹn pé má sọ̀rọ̀, tó bá sọ̀rọ̀ báyìí wọ́n á gbẹ̀mí ẹni, má sọ̀rọ̀, tó bá sọ̀rọ̀ báyìí nǹkan báyìí ló máa ṣe. Nǹkan tí mò ń rò nìyẹn tó mo fa balẹ̀ gbé síra wọn pẹ̀lú gbogbo nǹkan tó sọ yẹn, táwọn adájọ́ yẹn náà tí ò bá epo rí wọn kú, èèyàn ti mọ ibi tí ọ̀rọ̀ yẹn ti wọ́ wá.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú nǹkan tí ọmọ yẹn sọ, pẹ̀lú nǹkan tí Wùmí sọ báyìí so far, èèyàn ti mọ ibi tọ́rọ̀ yẹn ti wọ́ wá. Mo bá díẹ̀ ti mention kankan kó tó kú, igun tó dé mention yẹn, Ọlọ́run, èmi ò 50-50 náà mo fún o láàrin igun méjèèjì yẹn pé Marlian Record àti Wùmí family, Wùmí àtàwọn family ẹ̀, ibi tí kò ẹ̀ ti wá nìyẹn. 50-50 náà mo fún o títí tá a fi máa gbàdájọ́ ẹni tó rí ṣiṣẹ́ yẹn. Bọ̀ inú mi kàn dùn pé mo bá kí lórúkọ ẹ̀, Prime Boy, wọn náà ń gbé bọ̀.
Bẹ́ẹ̀ni.
Prime Boy tí wọ́n bá ti gbé wá sórí program, tí wọ́n bá ti gbé wá sí court yẹn, òun náà wá lè sọ, ó ti yẹ yín, òun náà wá lè sọ gbóhun tó bá rí tóbi tẹ́mi bá rí, torí àwọn adájọ́ Yorùbá kú, àwọn gáàsì máa fọkàn gbé pé wọ́n àwọ̀ báwọn wọ́n tẹ́lẹ̀ ń sọ, wọ́n tẹ́lẹ̀ ń sọ, wọ́n á ti mọ ibi tọ́rọ̀ yẹn ti wọ́ wá.
Ọ̀rọ̀ yẹn máa yanjú lọ́jọ́ yẹn.
Òun náà àbúrò ẹ̀ náà ń yọra ẹ̀ pé òun sáré lọ sísàlẹ̀, òun lọ pé taxi, ìsàlẹ̀ ló ń wà, òun ò sí lókè, dókítà ló wà, nọ́ọ̀sì ló wà pẹ̀lú ẹ̀.
Because
Ẹ wo rọ̀rọ̀ yẹn.
Ó dẹ̀ lóhun àti ìyàwó Mohbad ọ̀ làwọn ń dáná ráìsì lọ́wọ́ kitchen.
Ìyẹn ò
Àwọn ṣe fried rice.
Tóun àti ẹ̀ Wùmí náà sọ bẹ́ẹ̀, tóun àti èèyàn méjì ṣe máa dáná rice nígbà tí èèyàn wá ẹgbẹ́ ẹ̀ wà ní sick bed.
Ní sick bed.
Sẹ́gbẹ́ ẹ̀ gbádùn ara ẹ̀. Ẹ̀yin náà ẹgbọ́rún nǹkan yẹn, ẹgbọ́rún nǹkan yẹn, ẹgbọ́rún nǹkan yẹn.
Ah, ayé le o, ìbò sí o.
Inú pamọ́ ojú Ọlọ́run ló tó tí táwọn fẹ́ ti ṣe ìbọn pẹ̀lú kọ́ ń dúró kọ́ lọ́n lọ́rọ̀ ẹ̀mí wa jùgbà yẹn, ìgbà tí Prime Boy máa sọ̀rọ̀ lọ kájùgbà yẹn lọ.
Àmì.
Kájúbà yẹn lọ.
Ọ̀rọ̀ mi ò tí kò jù báyẹn lọ for now.
Ẹ ṣeun, for now, ẹ
Ẹ ṣe.
Bóyá next program mi mo tún máa gbọ́, ọ̀rọ̀ mi ò jù báyẹn lọ.
ṣeun. Mo rí pé for now bí àṣà DJ Babs, for now ẹ tún padà bọ̀ nìyẹn.
Yẹn
Ẹ ṣeun.
bẹ́ẹ̀ ni, for now ni o tó irọ́.
For now ni ẹ DJ Babs yìí.
Bàbá.
Ọ̀rọ̀ ni wọ́n sọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ni wọ́n sọ. Wọ́n ní bá ṣe wo ọ̀rọ̀ yẹn ń tà wọ́n.
Ẹ ṣe rí. Bẹ́ẹ̀ni.
Wọ́n ní àwọn rí bí script, wọ́n ní kò tó wá ń ṣe ordinary script, wọ́n ní script yẹn gan tó ju ọjọ́ orí ọmọ tó gbé lé lọ́wọ́.
Ó tún ju ọjọ́ orí ẹ̀ lọ. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wọ́n ní script ló jọ.
Bẹ́ẹ̀ni.
Mi wá ẹ lọ́yọ̀, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàsán sà.
Bàbá, ẹ ṣeun o, ẹ ṣeun o. Tó wàá ní ká fo ká wo rìpọ́ọ̀tì yín lórí gbogbo àwọn tẹ́ ti gbọ́n pa ìṣẹ̀lẹ̀ ikú yìí ni.
Ok, Oríyọmí Babátúndé ló ń sọ̀rọ̀ láti Nàìjíríà.
Mr Babatunde bá.
Ẹ̀ẹ́dẹ́gbọ́n tèmi fẹ́ sọ nípa ẹ̀ ni pé ṣe rí àbúrò Mohbad yẹn. Ọkọ tó gbé lù lórí ó kọjá memory ẹ̀. Ṣe rí tẹ bá note nígbà tí Prime Boy kọ́kọ́ give speech, nígbà tí wọ́n pè tí lọ́ọ̀yà ní pé kó sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé mo pé ó ní àwọn lọ Mohbad àtìyàwó ẹ̀ ń drag ọ̀rọ̀ nù mọ́tò.
Bẹ́ẹ̀ni.
Nínú mọ́tò, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Kò wá specific fún wa pé ìmọ̀ àdúrà ló wà wájú. Ó ní ẹnìkan jókòó síwájú, then òun àti Mohbad àti Wùmí wà lẹ́yìn. It was Wùmí's turn ló jẹ́ ká mọ̀ pé àdúrà ló wà ní front seat.
Lẹ́gbẹ̀ẹ́ driver.
Nígbà tó ń pẹ̀lú driver nígbà tó sọ̀rọ̀ tiẹ̀. Then ẹ mọ̀ pé bẹ́ẹ̀ sọ pé nígbà tí Mohbad tó ń drag pẹ̀lú ìyàwó ẹ̀, tóun ní kó calm down, Mohbad was shocked pé o support òun.
Bẹ́ẹ̀ni.
Òun ní kóun calm down. Òbí náà ló fi sílẹ̀ pé kóun bọ́lẹ̀. Òun dẹ̀ lọ bá Obi Cubana. Mo sì ń tẹnu mọ́rọ̀ yẹn. Ó lọ bá Obi Cubana. Obi Cubana was still alive.
Cubana Priest.
Ìyẹn Cubana Priest.
Bẹ́ẹ̀ni.
Kì í sọ̀rọ̀ Cubana o.
So Cubana Priest, yeah. Now òun wọ́n sọ pé ìgbà tó ó lóun ò sí ń bẹ̀ pé Wùnmí ló fún òun ní breakdown nǹkan tó ṣẹlẹ̀.
Ó lóun dẹ̀ believe ní ọ̀rọ̀ Bùnmí yẹn.
Ok, ṣé ọ̀rọ̀ yẹn tally sà, ọ̀gá? Ṣó tally?
Kò tálì rárá.
Tally, that is number one. Then secondly, ṣé Prime Boy tí ó sì tí ó bá wọn délé ẹ pé mọ́tò mi kò lọ lé, Ṣé from ilé Prime Boy ló ti wá pa Mohbad mọ́lé tiwọn? Àbí ó rán àṣàṣì wá láti ọ̀dọ̀ tiẹ̀, àbí spirit tiẹ̀ ló wá inject tiẹ̀ mọ́lé tó fi sọ pé òun làwọn fura sí?
Àbí kí ni wọ́n rò pé ó fi pa á?
So now, wọ́n ní next sitting, Prime Boy ń bọ̀ ní court. Ó wá di dandan, ó rú dandan, ó dẹ̀ pọn dandan fún Prime Boy láti sọ gbogbo nǹkan tó.
Ah, straight away, straight away. Ẹ mọ̀ tó ṣẹlẹ̀ sà.
Yes, sir.
Ẹnìkan fi message kan ṣọwọ́ sí wa, ó ní Prime Boy lo maturity lọ́jọ́ tí Prime Boy kọ́kọ́ rújọ́, kò tí ì fẹ́ tú àṣírí etí wọ́n jọ ń fà gangan ní Prime Boy fi ń tẹnumọ́ pé kán pe Wùmí kó wá sọ̀rọ̀, òun ò fẹ́ sọ̀rọ̀ yẹn.
Mo fẹ́ commend yín torí ariwo tí àwa fans ń pa through QH Radio, òun ló sì ń fún ní upper hand. If not for QH Radio, wọ́n á ti die down case yìí. Wọ́n fẹ́ pè àkíyèsí, even àti Prime Boy bá wá sí court ní next sitting, nǹkan tó bá sọ, àwọn alágbára yẹn wọ́n lè má fẹ́ look to the side, wọ́n á fẹ́ wèwẹ̀ bọ̀, àwọn ò ní dákẹ́.
Àní dákẹ́. Àbí ṣé bá a ṣe ń ṣètò ṣá máa ń búyẹ̀ lórí ètò ni?
No, bàbá.
Tiwa ni pé tí ẹ̀yin aráàlú bá sọ bó ṣe ń dùn yín lọ́kàn, ká dẹ̀ transmit ẹ̀ jáde, ká gbogbo àgbáyé bá wa gbọ́.
Bẹ́ẹ̀ni.
Mo wá tún fẹ́ béèrè pé ẹ jọ, ṣé tí wọ́n bá ti mú ẹ̀ tó bá ti mú àdúrà sọ́wọ́ tí wọ́n jẹ́ kó sọ̀rọ̀ fọ́ọ̀sì, bàbá Mohbad tó jóbìnrin sọ́mọ́ òun náà sọ́wọ́ ni? Because àtìgbà tí issue ti bẹ̀rẹ̀, mi ò rò pé lady yìí jáde sọ̀rọ̀ rí, àbí kó tiẹ̀ wá sọ́mọ́tò bàbá ìpè bàbá o, ah, daddy mi o, báyìí ni wọn ò ṣe báyìí o, nǹkan báyìí ni pé kò jáde tí wọ́n náà sọ́wọ́ ni. Àbí ẹ ṣé wọ́n ní táwọn èdè wọn máa dáa àti Jímọ̀ láti mọ̀.
Jímọ̀ lèyàn á ti mọ o.
Ṣé tí bàbá bá padà dàgbà tó débi tó lọ bẹ àgbáre, báwo lẹ́yìn bàbá yìí ṣe fẹ́ rí gbà táwọn ọmọ tó bí lẹ̀ gan-an tí wọ́n fún ní peace of mind? Even Mohbad gan tó wà àgbà tó wà láyé, ìyá ẹ̀ ló jẹ percentage tó pọ̀ jù nínú wẹ̀tẹ̀, despite pé bàbá yìí ló tọ́jú ẹ̀. So kí ni bàbá yìí gan, ṣé ó sì àwọn ọmọ yìí ni? Because ẹ wọ, èmi tí mo jẹ́ ràtà, mi ì lè sùn. I just keep thinking about, because ẹni Mohbad tí màá gbọ́, Ọlọ́run fi àjùlọ hàn wá ni. Mohbad happens to be second Jesus Christ. Gbọ́dọ̀ pé ọjọ́ kejì àbọ̀jọ́ kẹta wọn bá lọ wú Mohbad ní inú sàárè ni, kò tí ì ní kú.
Ó lè má tí
Ọlọ́run fi àjùlọ hàn wá. Kò fẹ́ ní orogún ló ṣe yẹ kí èèyàn kan tó lọ wú.
Kán má sọ pé Jésù mi tó, kán má ní Jésù mi tó ti wà.
Yes, so ọmọ ológo ni. So nítorí ló ṣe ń dùn mí pé ah ah, how could someone lose such a precious gold tí wọn dẹ̀ mọ value ẹ̀? Wọ́n fún tèmi nìyẹn o. Ẹ jọ̀ọ́, ẹ bá bàbá Mohbad pé ọmọ ẹ obìnrin, ṣé wọ́n tuntun mú òun náà sọ̀wọ́ ni, àbí pé tóun kò tiẹ̀ jáde sọ̀rọ̀ dẹ̀ lórí ọ̀rọ̀ àdúrà? Ọ̀rọ̀ àti mọ̀ pé yẹn stage ni, ṣùgbọ́n stage yẹn lọ́kọ́ sọ pé kọ́ gbòkúlẹ̀ ni, oríṣiríṣi la máa rí bọ̀, àwọn ò ní dákẹ́.
Ẹ ṣé gan ni, Mr. Oríyọmí Babátúndé, ẹ ṣé gan ni sir, ẹ ṣeun. Mo rò pé ẹ gbọ́ ibi tí ọ̀rọ̀ lọ.
Ẹ wo Alhaji, ọ̀rọ̀ yìí mo ti sọ pé wọ́n ti ń fi ìrìn àjò, wọ́n ti fi ń kún fún wa, àmọ́ àwa náà wà níjẹ́ kó rẹ̀ wá, wà níjẹ́ kó sú wa. Gẹ́gẹ́ bí n tí a ní alákọ̀ọ́kọ́ kọ́kọ́ sọ, lóòótọ́ ni gbogbo ohun tí wọ́n ṣe yìí is like scripted. Wọ́n scripted ni, gẹ́gẹ́ bí nǹkan tí mo ti sọ nínú previous video pé wọ́n script kìíní, wọ́n ti brainwash ọmọ yẹn, wọ́n ti brainwash ẹ̀, wọ́n ti jẹ́ kó mọ̀ wípé àìwí àìrò ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ní tó máa sọ, ní tó máa sọ, ní tó máa sọ lélẹ̀. Àmọ́ màá rọ àwọn tó wà nílé ẹjọ́ on the 6 onípẹ́ dé lóòótọ́, tó bá gbọ́ pàtì Prime Boy, àkọ́ wọn ní nǹkan tó máa ṣe. Màá fẹ́ kó jẹ́ pé wọ́n máa ṣe nǹkan tó jẹ́ wípé wọ́n máa mú bí àwọn mẹ́tẹ̀ẹ̀ta
Ní tó máa fẹ́ ṣẹlẹ̀ náà nìyẹn.
Tó máa fojú ko ojú ilé ẹjọ́
Kí wà ńbẹ̀. Kábúrò Mohbad wà ń bẹ̀.
Kó máa sọ lójú ara wọn.
Kán fèsì ara because àtún gbọ́dọ̀ gbọ́ pé hello, ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
So n tí mo máa expect wọn pé kó ṣe ni pé kó try as much as possible kí wọ́n mú wọn Kí wọ́n lè face ara wọn, maybe after on the 6 yẹn, the next one.
Hello, sir. A wà lórí A wà lórí program ni.
The next one, pé bẹ́ẹ̀ ni kò ṣe jẹ́.
Ẹ wà lórí program. Ok, ó ti dà bẹ́ẹ̀, ó ti dà.
Pé bẹ́ẹ̀ ni kò ṣe jẹ́.
Ẹ jẹ́ ká gbọ́ tí daddy wa fẹ́ bá wa bí wọ́n wà lórí rédíò, wọ́n ń gbọ́ wá rédíò ni.
Lóun
Ẹ lọ sà, ẹ bá wa dá sí sà.
Ẹ ṣe sà. Ọ̀rọ̀ àbúrò Mohbad yẹn ni mo kàn fẹ́ dá sí.
Ok sà.
Ohun tí mo fẹ́ sọ ń bẹ̀ náà ni wípé ẹ má gbàgbé wípé àbúrò Mohbad yìí náà ló fa ìjà Mohbad àti Prime Boy tẹ́ ń sọ yìí. Then
Gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́.
Títorí àbúrò ẹ̀ yìí, òun náà ni òun pẹ̀lú Mohbad ṣe jà. Ta lẹ lérò wípé àbúrò rẹ̀ yẹn máa gbè? Padà kọ́lọ́run kọ́kọ́ fún wa ní ìdájọ́ òdodo.
Ok, another aspect ni daddy wa tún rò yìí o.
Another aspect tún yẹn lóòótọ́.
Ok, ẹ ṣe gan daddy, ẹ ṣe gan daddy.
Ẹ ṣe.
Ẹ wo angle táwọn tún mọ̀rọ̀ lọ sí, wọ́n ní ṣàgbàgbé wípé Àdúrà àti Prime Boy gan ni wọ́n jọ ní gbólóhùn asọ̀.
Gbólóhùn òun ni ó cause problem láàárín Prime Boy because
Mohbad àti Prime Boy. Because Àdúrà àti Prime Boy gangan náà jọ ní issue.
Issue.
Tí Prime Boy fi wò pé, "Ah, àbúrò wa ló jẹ́ náà o." Prime Mohbad dẹ̀ ń wò ó tó rí mi Ṣé mi lè jẹ́ káàbúrò tèmi rí ẹ fín?
Tó rí mi fín. Which is true. Kàbá tún ní ká tún wò bẹ́ẹ̀ yẹn, is true because
Àdúrà dẹ̀ ti jáde sí pé Prime Boy ṣe Prime Boy àti ẹ̀gán náà kọjọ jà.
Bẹ́ẹ̀ ni. So ó tún possible kó jẹ́ pé lóòótọ́ nísìn tabaníká tún wo fojú yẹn wò, settlement tí ń wà ń bẹ́ẹ̀ nìyẹn tí kò dẹ̀ yẹ kó jẹ́ bẹ́ẹ̀. Settlement tí ń wà ń bẹ́ẹ̀ ẹ̀yìn a ti sọ àwọn point kan, but gẹ́gẹ́ bí point eléyìí tó tún jẹyọ yìí, a máa rọ àwọn adájọ́ àtàwọn tó ń gbẹ́jọ́ àtàwọn ọlọ́pàá kọ́ tẹ̀ nínú dáadáa. Ṣé kìí ṣe pé bóyá ìbínú tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn?
Ẹ ṣe tó bá tiẹ̀ pé bínú ẹ̀ ni, ebi Prime Boy ń bọ̀ wá sọ tẹnu ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwa pé Àdúrà sọ pé ọdún àmọ̀ pé wọ́n máa bi àdúrà lọ́jọ́ yẹn pé ìgbà tó jẹ́ pé Prime Boy ló rò pé ní ìwọ fura sí pupa, kí ló rò pé ó fi pa?
Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé
Ṣé ńgbà tí wọ́n jà, bóyá ó nà lóògùn ló fẹ́ sọ, àbí bóyá ó send àlùjọ̀nù kan sí níbi tó ti ń gba abẹ́rẹ́?
Kò sẹ́ni tó rálùjọ̀nù gbà tá lùjọ̀nù wọlé.
Ẹ wà ó sì pẹ́ mi ẹ̀ ti bọ̀ àlùtà àsàrà ìlú ìdágbére fún ẹ̀ tí máa ń bọ̀.
Wọ́n lè prove yẹn náà.
Mo rò kó máa béèrè pé kí ló rò pé ó fi pa? Ṣé ó perí ẹ̀ lóru ni, àbí ó nà lóògùn gbà tí ẹjọ́ ń jà, àbí gbà tó ń gba abẹ́rẹ́ ó dà nǹkan sínú omi, àbí àkọ́ ìwọ́ kan tí ẹ̀ máa ìdí tó rò
Pé ṣé Prime Boy ṣó wà nínú ilé wọn gbà tí issue yẹn ṣẹlẹ̀?
àbí ìjà tí wọ́n jà ní bóyá níbi show tí wọ́n ti jẹ, bóyá show kù ọ̀la after 2 days, àbí kankan ní bóyá ọjọ́ kejì.
Ṣé Prime Boy wà nílé pẹ̀lú wọn?
Sọ kí ló rò pé bóyá ó fi pa? Ṣó lọ ní ológun péré ẹ̀ ni, àbí ìjà tí wọ́n jà ó fi oògùn náà, àbí area wo ló rò pé Tó pa yẹn fi wá.
Torí ká má jẹ́ kí ká má jẹ́ ká ẹ gẹ́gẹ́ bọ́ yẹn sọ́nsìn point táwọ̀ tí ẹ̀ ronú lọ nìyẹn.
Wọ́n ní ká má gbàgbé pé àdúrà sọ pé Prime Boy lòún fura sí pupa.
Fura sí.
Wọ́n ní ká má gbàgbé pé Prime Boy àtàdúrà gangan náà jọ ń jà o.
Ní issue.
Wọ́n jà physical, but àwọn náà jọ ní gbólóhùn aṣọ.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ló fa ìjà Prime Boy àti ti Mohbad.
Mohbad. So tó bá fẹ́ sọ̀rọ̀ lóòótọ́, Prime Boy ló ń fura sí.
Johnson òun dẹ̀ sọ pé Prime Boy Ìtẹ̀ sọ ni pé kán ṣèwádìí pé ṣé kìí ṣe ìbínú tó ṣẹlẹ̀ láàrin wọn.
ìbínú tó ṣe Láàrin wọn ló sì gbé sára ń pé gbogbo ọ̀rọ̀ yẹn ó fẹ́ dìlé orí Prime Boy. So kọ́ tẹ̀ nínú dáadáa, kó má yẹ pé settlement yẹn, kó má yẹ ká fi settlement fi ẹni tí ò ṣẹ̀ fìyà jẹ ẹni tí ò ṣẹ̀ rárá.
Ọdún mọ̀ pé yẹn náà ẹlẹ́dàá rẹ̀ ò ní sùn. That is number one. Number two, ibi tọ́rọ̀ dé dúró yìí, àwọn ẹbí tiẹ̀ gan ti bẹ́ jáde.
Bẹ́ẹ̀ ni.
Because ah, jẹjẹjẹ.
Because ọ̀rọ̀ yẹn ti lọ́jú, ó ti lọ́jú. Prime Boy wá, mo tiẹ̀ like nǹkan tí lọ́ọ̀yà Prime Boy jẹ́ kí Prime Boy kọ́kọ́ ṣe, tá bá rántí, tá a gbàgbé. Ó jẹ́ kó kọ́kọ́ grant interview kó tó wọnú police station.
Ibì kan tí mo, if not by now, a lè má gbọ́ wọn kan.
A lè má gbọ́ kankan o. So ó ti jẹ́ ká mọ̀ wípé Wùmí àti Mohbad lọ ní issue nínú mọ́tò, tí issue yẹn dẹ̀ le. Wùmí dé, Wùmí ní Prime Boy àti Mohbad ló ní problem. Àbúrò Mohbad náà dé, ó ń sọ kọ́tọ̀kọ́tọ̀ lẹ́nu.
Òun náà tún gbé tiẹ̀ wọ. Anyway ṣá, December 6 yẹn ló máa
Ọ̀rọ̀ yẹn ó ti ń lọ́jú débi wípé ó ti ń ta kókó, but olóye èèyàn ló máa understand n tó wà lẹ́yìn sìn. Then gẹ́gẹ́ bí ẹnìkejì ṣe sọ pé ọ̀rọ̀ yìí ó ti ń náwọn alágbára nínú. Lóòótọ́ ó lè lágbára nínú, but ṣéyàn kan lágbára jọ Ọlọ́run lọ ni? Ẹ má jẹ́ ká gbàgbé, ṣéyàn kan lágbára ju òfin lọ?
Kò sẹ́ni tó lágbára jù òfin lọ. Ìyẹn tí wọ́n tíjọba bá fẹ́ lòfin yẹn ṣá.
Wọ́n máa lò ó.
Because òfin kò mójú ẹni, wọ́n ní kò tiẹ̀ mójú àwọn tó kọ gan.
Àwọn tó kọ́ o.
Wọ́n ní kò but Bẹ́ẹ̀ tíjọba ò bá wá fẹ́ lò ó, ìyẹn nìkan ni, because Nàìjíríà jẹ́ ìlú tó jẹ́ pé ó láàmìlaka lágbàáyé.
Àwọn tó ṣe títì yẹn gan kò mọ̀.
Kò yẹ kán máa bá wa níbi pé nǹkan kan ṣẹlẹ̀. Ẹ wá dúró country, orílẹ̀-èdè tó ń follow case yẹn lọ. Ẹ wá dúró àwọn èèyàn tí wọ́n ń wo ibi tó fẹ́ wó sí.
Tó fẹ́ wo sí.
Ìtìjú ló máa jẹ́ fún èèyàn tó bá kàn gbọ́ pé rábà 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 rábà, kò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀. Ẹ mọ̀, a ti parí ọ̀rọ̀. Bàbá kan sọ̀rọ̀ lánàá, wọ́n ní àwọn ìpọ̀rọ̀ tá a sọ yẹn gangan lọ̀rọ̀. Mo ní tán bá lọ́lọ́pàá fẹ́ gba bribe, ẹ má sọ pé kó má, ẹ má nìkan ọlọ́pàá má gba bribe. Téèyàn bá fẹ́ gba bribe lórí gbogbo nǹkan, kì í ṣe irú ẹjọ́ báyìí o.
Kì í ṣe irú ẹjọ́ báyìí.
Ẹ̀jẹ̀ aláìṣẹ̀ máa ké o.
Seriously.
Nítorí dẹ̀ máa ń dùn mí jù ni pé àsìkò tó bá fẹ́ ké sí, orí ọmọ wọn ló ti máa lọ down. Mohbad nìkan náà pa, ẹlòmíì lè bímọ mẹ́jọ, àwa ní gbogbo ọmọ òun ti kú tán torí èlò tó gbà. Kéèyàn gba 100 million, ó máa ná tán ni.
Àná tán lọ́jọ́ kan.
Ọjọ́ tá a bá ti gbowó, ọjọ́ yẹn lówó ti níyì mọ́.
Ní nínà ti bẹ̀rẹ̀ sí ní.
Ọjọ́ yẹn ní nígbà tá a bá wá náwó tí yóò wá bayé àwọn ọmọ jẹ́. Ẹ̀ẹ́dẹ̀ ọlọ́pàá mi bá ṣe ń sọ̀rọ̀ yìí, tó wà ní àwọn ọlọ́pàá tó ń ṣe case yẹn, ó lè sọ pé ẹ wò, ẹ jẹ́ kí èmi kúrò láàrin yín. Èmi ò lè parọ́ lórí ọ̀rọ̀ yìí. Instead tí n bá ti lẹ́nu ń bẹ̀, ẹ jẹ́ kí n filẹ̀ fún ẹ̀yin tẹ́ bá lè parọ́. Ara àwọn ọlọ́pàá tó jẹ́ kí wọ́n sòótọ́. Ó wá lè má lágbára láti ṣe ẹjọ́ tó tọ́ lórí ẹ̀.
Tó tọ́ lórí ẹ̀.
Akọ̀rọ̀ ní ẹjọ́, ẹ má forúkọ tèmi sínú irú case báyìí, ẹ̀yẹn ṣé bó ṣe wù yín.
Bó ṣe wù yín.
Àwọn èèyàn para o.
Wọ́n
Wọ́n láwọn ò tí ì rí, ṣùgbọ́n mi rí nǹkan kan. Òun náà lọ̀rọ̀ tí bàbá kan sọ ń jò ní, wọ́n láwọn nígbàgbọ́ pé a máa rí ìdájọ́ òdodo through coroner court yẹn. Wọ́n ló kàn dé pé ìdájọ́ yẹn, wọ́n ló lè pẹ́ díẹ̀ ni.
Ó máa pẹ́ díẹ̀.
Wọ́n ló lè pẹ́ díẹ̀.
Ó máa pẹ́ díẹ̀.
Wọ́n láwọn ní belief pé a máa rí ìdájọ́ òdodo through àwọn coroner quest, coroner inquest, àbí kílẹ̀ ń pè é?
Inquest, Bẹ́ẹ̀ni.
Ṣé inquest ni àbí? Torí mọ́tò kan bẹ tí ń jẹ́ quest, ṣé ó dàbí Sienna báyìí ni.
Sienna ni.
So wọ́n náà mọ̀ pé ìdájọ́ òdodo máa wà, ṣùgbọ́n wọ́n ní possibility wa kò pẹ́ díẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó máa pẹ́ díẹ̀ nítorí pé gẹ́gẹ́ bá ti ṣe ṣàlàyé fáwọn èèyàn pé ẹjọ́ yẹn gangan, ìgbẹ́jọ́ gangan sì máa bẹ̀rẹ̀. Eléyìí ò tí ì ṣe ìgbẹ́jọ́, wọ́n ń ṣe investigation lọ́wọ́ ni. Ẹjọ́ wá wí tẹnu ẹ, kí ló mọ̀ nípa ẹ̀ lọ́sì ń ṣe báyìí, òun ni coroner inquest yẹn wà fún. So tá a bá wò ó, tó bá file gbogbo ẹ̀ tán, wọ́n á wá ṣẹ̀ wá dá wọn padà sí court gangan, tó jẹ́ pé adájọ́ á jókòó, wọ́n á pe gbogbo wọn jókòó. So a dẹ̀ ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, à ń gbàdúrà pé kí àdúrà wa sọ̀rọ̀. Lóòótọ́ wọ́n ti ṣe ní tó fẹ́ ṣe, ó ti sọ ní tó fẹ́ sọ.
Yálà ẹni tó sọ tẹ̀yàn lọ́rùn àbí ò tẹ̀yàn At least ó ṣáà ti sọ̀rọ̀ tó fẹ́
Tẹ́yàn lọ́rùn. Ó ti sọ nǹkan tó fẹ́ sọ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tìyẹ́ tó ní kí wọ́n gbé kinní wá lágbára Ọlọ́run, tó ní kó gbókù wá, èmi mọ̀ pé wọn ò lè, ìyá yẹn ò tó bẹ́ẹ̀ láti lọ mọ́ṣúárì lọ gbòkú.
Àwọn ẹbí bàbá ọmọdé tí ní kò sí nǹkan tó jọ.
Kò sí nǹkan tó jọ.
Ẹni tí ò tiẹ̀ dá sí
Because n tí wọ́n fẹ́ bò ó pọ̀ ju n tó sì tó wà nílẹ̀ lọ o. Màá dẹ̀ rọ Daddy Mohbad kó jọ kí anything kó tó sin Mohbad, kó make sure pé wọ́n sì kọ́kọ́ ṣe DNA yẹn. Èmi á padà sórí DNA.
Ọ̀rọ̀ DNA yẹn jẹ́ nǹkan tó ń dùn yẹn.
Bẹ́ẹ̀ ni.
Wà láìtàláì.
Because mi ò mọ nǹkan tí wọ́n ń bò.
O ṣe rí ọ̀rọ̀ ètò wà lẹ̀ yìí, ayé ò le fẹ́ni tó bá gbà pé ayé ò le o.
Bẹ́ẹ̀ ni.
Ayé dẹ̀ máa ń le gan fẹ́ni bá gbà pé ayé le.
Bẹ́ẹ̀ ni.
Tí obìnrin bá rí i pé ọmọ yìí o, Mohbad kọ́ ló ní o, instead tó fi ń darẹ̀ láàmú, because gbogbo yẹn ti mọ̀ pé kí ló ń sá fún.
Kí ló ń sá fún?
Ọjọ́ tó ti gbọ́rọ̀ DNA, ọjọ́ yẹn gangan ló yẹ kó ti gbọ́ ọmọ yẹn lẹ̀.
Ló yẹ kó ti gbọ́ ọmọ yẹn lẹ̀ pé
ẹ gbà, ẹ lọ ṣe ní kódà kẹfẹ́ lọ ṣe ìlú èbó.
Ẹ gbé lọ.
Táwọn èbó bá ti máa gbà kẹ́ gbé wọlé.
Bó ṣe ń lọ yìí, ká dẹ̀ pé Mohbad kọ́ ló ní, kó dẹ̀ sọ pé Mohbad kọ́ ló, ẹnìkan kò ní bẹ́ẹ̀ DNA lọ́wọ́ ẹ̀ mọ́.
Wọn ò tiẹ̀ ní béèrè lọ́wọ́ ẹ̀ mọ́.
Ọmọ yìí ló yẹ kó try, kí Wùmí yẹn try. Tó bá yẹ pé ọmọ Mohbad ni, ẹ ṣe DNA on time.
Tèmi náà mọ̀ pé ọmọ Mohbad, èmi gan ṣùọ̀ pé ọmọ Mohbad ni, àmọ́ kò jọ.
Kankan ṣe ó ti tán.
Kọ́kọ́ ṣe That is it.
Ẹ wá wojọ́ tán tí gbogbo àgbáyé ti wà lórí DNA.
So definitely ó ń fi nǹkan pamọ́ nìyẹn.
DNA. Ó yẹ kóun gangan mọ̀ pé nǹkan táwọn èèyàn máa rò ni pé ó fi kankan pamọ́ lórí.
Pamọ́ nìyẹn. So ok, nsìn ẹlòmíì ti ń rò, ẹlòmíì tiẹ̀ ti sọ rí, ó ní ta ló mọ̀ pé bóyá Mohbad ti believe pé òun ó ti rí pé òun kọ́ lòun lọ́mọ, wàhálà tí ń ṣẹlẹ̀ wàhálà tó ń ṣẹlẹ̀ láàrin wọn.
Ṣebí Prime Boy ń bọ̀. Ṣebí Prime Boy ń bọ̀ nísìnyí, wọ́n ti shift ọ̀rọ̀ lé lórí.
Wọ́n ti shift ọ̀rọ̀ lé lórí.
Gbogbo ìjẹta àná tá à ń sọ ni pé káwọn ẹbí Prime Boy múra o, kán má lọ shift ọ̀rọ̀ yẹn mọ́ lórí o, kán múra o, kán má ti ọ̀rọ̀ yẹn mọ́ lórí o. Now wọ́n ti tì sọ́dọ̀ ẹ̀ báyìí.
Ẹ rí ibi tí wọ́n gbé ọ̀rọ̀ ti nọ́ọ̀sì lọ. Nọ́ọ̀sì.
Nọ́ọ̀sì tó fúnra.
Wọ́n fẹ́ shift ọ̀rọ̀ yẹn lé nọ́ọ̀sì lórí, nọ́ọ̀sì dẹ̀ tètè ya yẹrí.
Kò ra kò lórí yẹn náà, ebó nìyẹn ní gbàgà yẹn.
Ẹ n tó wà ń bẹ̀, ó sì wà ń gbàgà, but mi ì rò bí ẹni tí máa ó sì ó bóyá ó máa ṣe.
Ah, Prime Boy ló máa wá ọ̀dà, wọ́n ti tẹ̀rọ sórí Prime Boy. Ṣé kò ní sọ̀rọ̀? Ṣé kò ní sọ̀rọ̀ báyìí?
Ó máa tó bá wò òun náà kó máa sọ̀rọ̀ o.
Ó ní ọ̀rọ̀ ó ní ọ̀rọ̀ tí Mohbad àti Wùmí jọ ń sọ.
lọ jìyà tí ò yẹ kó jẹ. Kì í sọ̀rọ̀ tóun lè dà sí.
Ó ní kọ́ lọ́rọ̀ ńlá ni.
Ọ̀rọ̀ ńlá ni.
Definitely Prime Boy gbọ́dọ̀ dúró, kí Wùmí dúró, kí àdúrà dé dúró. Kókó tí gbogbo àgbáyé fẹ́ mú jáde ò ju justice lọ. Kò sí ẹjọ́ tá a lè rò látẹ̀lé títí dọ̀là, Mohbad ò lè jí mọ́. Tó bá jí gan, gbogbo wa máa họ ni. Báwa kan bá gbọ́ pé ó jí ń sìn 45 kò ṣe bí lọ́wọ́ àtẹ̀kọ́ họ kúrò studio náà. Àwọn èèyàn ṣẹ̀ máa pè àpẹ́ máa bọ̀, kò sí bí. So ẹ̀mí yẹn ti bọ́, ó ti bọ́. Ṣẹlẹ̀ pé àsọtẹ́lẹ̀ ọmọ yẹn ń ṣe. Ó ní tí ẹ bá pa òun, eléyìí lẹ fi máa ṣòpin.
Bẹ́ẹ̀ni, òpin dẹ̀ ló ti ń dé bá wọn.
Gbàtàríwò yẹn ò ti wá tán lẹ̀. Ẹ̀yin lawyers, ẹ̀yin ọlọ́pàá, afọlọ́nbẹ yín ni o. Owó tá a ní òun làwa kàn yá yín pé ẹ jọ̀ọ́.
À ń yá yín gidi ni.
Ẹ má ṣe gbogbo ẹjọ́ lèèyàn lè dàbàrú irú eléyìí.
Ẹjọ́ eléyìí ò ṣe dàrú.
Ó tiẹ̀ ṣe é dàrú tí wọ́n fẹ́ dàrú. Bọ̀tẹ̀ tí
Ẹni tó lẹ́jọ́ ẹni tó
autopsy tọ̀dọ̀ Ọlọ́run tó bá dé.
Tó bá dé, òun náà ni ẹni tó lẹ́jọ́. Ọlọ́run ló lẹ́jọ́, Ọlọ́run ló lẹ́jọ́. Òmòye sọ pé wọn ò lè dàrú irú ẹjọ́ ìrú.
Wọ́n lè dàrú o, wọ́n lè dàrú tí wọ́n fẹ́ dàrú o, ṣùgbọ́n àfẹ́ kan dàrú ni. Ẹ̀rọ ẹ̀ káàbọ̀ sórí ètò.
Yes sir, ẹ kú iṣẹ́ o. Ṣẹ́gun ló ń sọ̀rọ̀ láti Netherlands.
Mr. Ṣẹ́gun láti lọ.
Lórí ọ̀rọ̀ Prime Boy, mo wo interview lọ́yà kan sí tó ṣe kúrò ní court yẹn lánàá. Ó sọ pé kí wọ́n kàn sóun, ó lóun dúró fún Prime Boy.
Prime Boy.
Tí wọ́n sọ.
Yes.
So ó ní kí wọ́n kàn.
Àmọ́ gbọ́ òyìn, òyìn ò jáde o, òyìn ò jáde o.
Yeah, ó ní kó kàn sóun inú train, inú bọ́ọ̀sì mo wà. Ó ní kó kàn sóun, ó ní kó kàn sóun. Ó ní lórí ọ̀rọ̀ tí wọ́n sọ fún orí Prime Boy yẹn, ṣé ń gbọ́rọ̀ mi ẹ̀
À ń gbọ́ báyìí, à ń gbọ́ báyìí, à ń gbọ́ báyìí.
Yeah, ó ní kó kàn sóun, ó nítorí ọ̀rọ̀ tó ń jù sórí Prime Boy yẹn, ó ní kò rí bẹ́ẹ̀. Àwọn yẹn dẹ̀ interview àwọn lọ́yà sọ wà bẹ́ẹ̀ pé ọ̀rọ̀ tí Wùmí sọ ó yàtọ̀ sí ọ̀rọ̀ tí Àdúrà sọ. Tẹ́ ẹ bá gbọ́ dáadáa, ó ní wọ́n ní ọ̀rọ̀ tí Wùmí sọ, wọ́n ló yàtọ̀ sí ọ̀rọ̀ tí Àdúrà sọ. So fún ìdí èyí, èmi sì máa sọ fún yín pé kẹ́ ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá bá wa yọjú sí bàbá Mohbad, ẹ sọ fún wọn pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹ̀gbọ́n wọn sọ, ẹ̀gbọ́n wọn, tẹ́ ẹ bá gbọ́ interview ẹ̀gbọ́n wọn, ẹ̀gbọ́n wọn ní pé kò sí anybody, ó ní kí Wùmí, kí gbogbo wọn kan yọ ọwọ́ kúrò lọ́rọ̀ ọ̀rọ̀ ìyá ẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad, pé àwọn máa take care burial ẹ̀. Ó náà máa take care burial yẹn. Ó ní but not now, until tí bàbá Mohbad bá sọ pé àsìkò ti tó láti fún wọn sí. Ó náà àwọn máa sọ pé báyìí ni wọ́n ṣe fẹ́ sí. Ó ní so fún ìdí èyí, ẹjọ́ mo ti bẹ̀ ẹ bá wa bẹ̀ bàbá Mohbad, ẹ bá wa bẹ̀ bàbá Mohbad, ẹ tún ní kí wọ́n dìde, ẹ jẹ́ kí wọ́n fi ti Késàrì sẹ́gbẹ̀ẹ́. Kò sí nǹkan tó fẹ́ gbàgbé pé ayé àtijọ́ yẹn fi sọ pé wọ́n ní tó bá dójú ẹ̀, ìyá dìde ni ó ti dójú ẹ̀ fún bàbá Mohbad nísìn. Wọ́n ti fẹ́ yí gbogbo ẹ̀, wọ́n fẹ́ fìyà jẹ bàbá yẹn, wọ́n fẹ́ fìyà jẹ òkú ọmọ ẹ̀, wọ́n fẹ́ lo ọwọ́ agbára kò tọ́lọ́run nígbà fún wọn.
Ẹ ṣe, ẹ kú iṣẹ́.
Ẹ ṣé gan ni.
Máa bá yín sọ̀rọ̀ Yes, sir, máa bá yín sọ̀rọ̀.
Ẹ ṣé gan, Mr. Ṣẹ́gun. Ẹ ṣeun, ẹ ṣeun sà. Ah.
Ọ̀rọ̀ lọ́sọ̀ o.
Ẹ̀yin olólùfẹ́ wa, wọ́n ní tó bá ń gbọ́ gbègbègbè, àfi kí olúwa rẹ̀ ó sọ̀run. Wọ́n ní tó bá ń gbọ́ gbègbègbè, àfi kí. Hello, hello ma.
Ẹ̀ka.
Tó èrò ọkàn yín máa ń lórí gbogbo bí ilé ẹjọ́ ṣe lọ.
Mo ń gbọ́ ètò láàárọ̀, mo wà lórí rédíò láàárọ̀. Mo gbọ́ ètò ẹ̀bọ̀n mi ìdásí. But lọ́sàn-án yìí, wọ́n á ní kí n tèyí.
Ẹ ṣeun, orí rédíò, orí ètò náà la wà.
Èmi náà bá yín lọ.
Ẹ ṣeun mà.
Ṣe rí ọmọ àdúrà yìí, ọmọ àdúrà yìí, òun náà sí níbi tí wọ́n ti tí ìjà ti ṣẹlẹ̀. Oníwùn ló dẹ̀ tún sọ pé ó wà 100% sure pé bọ́ ọ̀rẹ́ ẹ̀gbọ́n ẹ̀ ló pa ẹ̀gbọ́n ẹ̀ ní nǹkan tó sì ń bẹ̀. Táwọn kó mo sọ fún yín lánàá pé àwọn tó wà nídìí ọ̀rọ̀ yẹn alágbára ni wọ́n.
Ẹ sọ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ní tẹ́ sọ nìyẹn.
Alágbára ni wọ́n. Ọmọ yóò dẹ̀ mọ nǹkan kan. Ọmọ yóò mọ anything. Àti pé ìyá ẹ̀ yìí, àlà ọlọ́mọ ẹ̀ka níyà oṣù. Ṣé wọ́n ní kí ìyá Mohbad má jẹun ọmọ ni? Because bọ́ọ̀ ṣe ń lọ, tọ́wọ́ pípọ̀ yìí tó bá lè gbà, tó bá lè win ní case yìí, wọ́n máa pa ìyá Mohbad. Wọ́n pa ìyá Mohbad. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Kí ló ń tí ìyá Mohbad òkúkú kúkú pé ọkọ tó wà lọ́rùn ẹ̀ yẹn ó kúkú torí ọmọ? Wọ́n wá sọ fún ọmọ yìí pé kó sọ pé ọ̀rẹ́ ẹ̀gbọ́n òun ló pa òun náà, wá sọ bẹ́ẹ̀ torí pé wọ́n sọ fún pé wọ́n máa blow àwọn máa gbé á máa kọrin. Olóòtú, èmi ò gbọ́ nǹkan kan, mi ṣe ẹ̀yin nìkan náà ni mò ń tẹ̀lé, mi ò ń wo nǹkan ẹ̀mí.
Ẹ ṣeun mà.
Bọ̀dọ̀ nǹkan tó gbogbogbogbogbò ni mò ń sọ yìí. Ṣùgbọ́n àwọn máa rí ìdájọ́ dáadáa níkù Mohbad.
Àmín. Àmín.
Àmín o.
Àwọn ìdájọ́ dáadáa lórí ikú Mohbad. Gbogbo àwọn tó wà ní ọlọ́pàá fojú àṣebí hàn.
Lágbára Ọlọ́run.
Àmín, ẹ ṣeun.
Ẹ ṣe.
Ẹ ṣeun.
Ẹ ṣé gan.
Àǹtí Àjọkẹ́ Àdè láti United Kingdom, ẹ ṣeun.
Ṣé.
Ah, DJ Babji.
Aláyè.
Ọ̀rọ̀ yìí dàrú bí ẹsẹ̀ mọ́tò ni.
Bẹ́ẹ̀ ni o.
Ó dàrú bí kan.
Seriously.
Ó dàrú bí ẹsẹ̀ mọ́tò.
Torí
Ṣùgbọ́n tí ọ̀rọ̀ bá ti dojúrú mọ́ra wọn báyìí, a mọ̀ pé Ọlọ́run nìkan ló lè bá wa yanjú.
Ọlọ́run nìkan ni o.
Àdègbàgbọ́ ní Ọlọ́run yẹn pé ó máa ṣe.
Bẹ́ẹ̀ ni.
Torí pé òun lọ́ba tó ní agbára lórí gbogbo nǹkan.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn ẹ̀dẹ̀rẹ̀ ẹ̀ ń bá tún sọ pé òun lẹ́nu láìtàláì, òun tẹ̀ kàn jánu lásán.
Ó fẹ́ ta, ó fẹ́ tẹ.
Ìdájọ́ òdodo máa wáyé sẹ́.
Láìpẹ́ láì jìnnà.
Ebi Mohbad, sorry, Prime Boy bọ̀ ní December 6.
Prime Boy. Bẹ́ẹ̀ ni.
Yes.
Torí lóòótọ́ wọ́n lè ní problem, àwọn méjì jọ lè ní kanta, kọjọ sọ̀rọ̀ síra wọn, kọjọ bí.
Ọ̀rọ̀ yẹn máa wà Inú ọ̀rọ̀ tó náà bá sọ, wọ́n ti nísìnyí, wọ́n ti ta Prime Boy láyà báyìí.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ìyẹn wọ́n ti Ṣé òun ò fẹ́ sọ̀rọ̀?
Torí òun ò fẹ́ mention tó ṣẹlẹ̀ pé n tí wọ́n ń discuss tí wọ́n ń sọ̀rọ̀.
Ó kàn ní ẹ pé mi kó wá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Òun ò sọ tó ṣẹlẹ̀, ó lóun kúkú gbọ́ gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n wọ́n ti ta láyà báyìí pé kó fáwọn ń jà.
Aha. So àfi tóun náà bá wá gọ̀ tó fẹ́ fi orí gbé tí ò yẹ kó gbé tó, àfi tó bá dẹ̀ jẹ́ pé bóyá bẹ́ẹ̀ náà ni o.
Kò lè Ẹ ló lè dákẹ́ ṣá.
Tó bá jẹ́ pé òótọ́ ló ń sọ o.
Tó bá dẹ̀ pé òótọ́ náà sọ, a gbọ́dọ̀ mọ̀ pé kí ni nǹkan tó fi pa ẹ̀ńgbà tó ní ẹni tó ń fura sí pó pa nìyẹn. Kí ló rò pé ó fi pa? Ṣé níbi tó ti jà ni, àbí bóyá ó ràn kan lórí afẹ́fẹ́, àbí afẹ́ mọ àbò poison, àbí kí ni nǹkan tẹ́ ẹ rò? Anyway, ṣe autopsy ọ̀hún gan, autopsy tí wàá gbọ́, autopsy tí ò jáde sí.
Nígbà yẹn pé autopsy Autopsy náà tó rìn dín dé kó tí kò lò nù irọ́ o.
Autopsy bá ti dé ni. Wọ́n lamẹ́ríkà náà ti lọ ṣe pé Wọ́n níbẹ̀ ni tó.
Amẹ́ríkà lọ ti lọ ṣe.
Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀já tó lọ fara nísìnyí.
Bẹ́ẹ̀ni.
Torí pé gbogbo ọ̀rọ̀ yẹn ń ṣe nǹkan téèyàn lè sọ tán lẹ́ẹ̀kan náà. A gbọ́dọ̀ bẹ́ẹ̀ bórí tí ń ṣe ń gbóná lẹ́yìn tẹ̀ ń gbọ́ wa ní tiwa náà ń gbóná. Ibi tọ́rọ̀ dẹ̀ dé dúró sí i, a gbọ́dọ̀ lọ ṣẹ́ omi mu díẹ̀. Ká tó fún yín lórin tó dùn, ẹ gbọ́ orin díẹ̀, káwa náà fi gbàtẹ́gùn sórí, ká tó lè wo kí ló máa wá ní abala kẹta àwọn ètò wa. DJ Babjé.
Bàbá.
Ẹ jẹ́ àlọ́lé.
Ẹ yìí, ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n pè pátápátá, a dúpẹ́ lọ́wọ́ yín o, gbórógódó pátápátá. Ẹ yìí, a tún lọ.
Yányán, ẹ sọ pé yányán.
Yányán yẹn, ó dà pé èdè àwọn Haúsá ni.
Ok, àbúrò náà ń pè yányán nù ní.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá pé ẹ ṣe gan o.
Gbogbo àwọn tí wọ́n gbọ́ wa live lórí app, àdúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo àwọn tó dẹ̀ sì máa wò wá lórí YouTube, a ti sọ fún yín wípé tẹ́ bá ti lè wò wá lórí YouTube,
Ṣẹ́ni tẹ́ bá fi lè rí wa ní YouTube báyìí pé àwọn èèyàn ń kọ́, ẹ̀yẹ má wulẹ̀ kọ́.
Ẹ̀yẹ má wulẹ̀ kọ́.
Ó ní program tá a ti ṣe sẹ́yìn
Torí kó má jẹ́ pé bí aago 12 òru lẹ́yìn jẹ́ máa kọ́ olú ẹ̀
program tá a ti ṣe sẹ́yìn nìyẹn. Èyí tó bá wá ń dun ẹ̀yin lọ́kàn time yẹn,
ẹ̀yẹ fi sórí voice note.
Ṣé o ti yẹ yín sì yàtọ̀ tẹ́ máa fi dààmú nìyẹn.
Ntẹ́yìn máa ṣe fún wa nìyẹn. Ẹ̀yin náà ẹ wá try láti follow bí program yẹn bá ṣe lọ, kẹ́yìn náà wá follow live radio àti ní kẹ́ download live radio wa.
Ẹ download radio app yẹn.
Radio app yẹn, ẹ download ẹ̀.
QH Radio o lè máa lọ download lórí Play Store.
Any of the application store pátápátá, ẹ lọ síbẹ̀, QH Radio, ẹ máa bá ń bẹ̀ ni.
QH Radio.
Bẹ́ẹ̀ ni, ẹ máa bá wa ń bẹ̀, ẹ máa gbọ́ wa. Ẹ yìí, adúpẹ́ lọ́wọ́ gbogbo yín.
Ẹ jọ, ẹ ń bá fẹ́ pè àti ń dágbére wa nílè máa gba call lásìkò tá a bá ti ń lọ lé o. Hello.
Hello.
Ẹ ra mà.
Ẹ káàsán o.
Ẹ ra mà, ẹ ra mà, ẹ káàbọ̀ mà.
Yes. Ẹ jọ, mo send kíní fídíò kan sí yín láti UK mo ti ń pè.
Ẹ jọ. Ok ma.
So mo send ẹ̀ sí yín fún tí màmá yẹn ṣe.
Ẹ àti rí àti rí fídíò yẹn.
Ṣẹ́rí gbogbo Ṣẹ́rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ṣó ti yẹ yín sìn?
Bẹ́ẹ̀ ni mà.
Bí àlọ́ bá lọ, ọkùnrin ló ń bá yín sọ̀rọ̀. Bí àlọ́ bá lọ, àbọ̀ á bọ̀.
Yes sir.
Ṣẹ́rí nǹkan tẹ̀mí fẹ́ kí àwọn èèyàn ṣe, ṣó ti yẹ yín sí, even gẹ́gẹ́ bí ẹ̀yin gan, because mo sábà ojoojúmọ́ máa ń gbọ́ program yìí, even gan máa ń tọ rédíò lẹ́ẹ̀mọ́jú ni.
Ah, ẹ ṣeun sir.
Ṣó ti yẹ yín? Ṣó yẹ yín sìn?
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir.
So nǹkan tẹ̀mí fẹ́ kí ni pé ṣẹ́rí ọ̀rọ̀ yìí, àwọn àgbàlagbà wọ́n ní èèyàn máa ọ̀rọ̀ wà lẹ́nu, ó sì tún kù níkù.
Ó tán lẹ́nu. Ó kù níkùn.
Ṣẹ́rí kì í ṣe Ó tán lẹ́nu, ó tán lẹ́nu, ó kù níkù. Ṣẹ́rí mostly nígbà míì wà tó yẹ pé ọ̀rọ̀ míì wà tó yẹ pé kò yẹ ká sọ lórí afẹ́fẹ́,
Bẹ́ẹ̀ni.
tó jẹ́ pé abẹ́ aṣọ ni, tó yẹ pé èèyàn á lè pe àkíyèsí bàbá Mohbad gan. Ṣé mọ̀ pé ọ̀rọ̀ pé wọ́n tó wà lórí program yìí tẹ̀ ẹ́ ṣe pé ókè o, pé ó yẹ kán ró Mohbad, òun ló fa ọ̀rọ̀ tó jáde gbogbo tó ń jáde tí ìyá Mohbad fi jáde.
Bẹ́ẹ̀ni.
Ìpè tán bá lọ róòkù yìí, because wọ́n ti ìyá Mohbad ni pé tán bá lọ róòkù yìí, àṣírí máa tú. Mo tẹ̀lé ọ̀rọ̀ tí màmá yẹn sọ yẹn, màmá ẹ̀gbọ́n bàbá Mohbad, ìpè ikú tó pa Mohbad, ó máa pa àbúrò ẹ̀, ìyẹn ọmọ yẹn á dẹ̀ pààyẹ́, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tóbìnrin yẹn ń sọ lẹ́ẹ̀kan.
Tí ìyá yẹn sọ.
Tí wọ́n bá ṣọ́ ìyá Mohbad, tí wọ́n bá ṣọ́ra ṣẹ́rẹ́, àwọn méjèèjì wọ́n jọ máa ṣòfò ni. Àwọn méjèèjì wọ́n jọ máa ṣòfò ni, because kinní yẹn kò wá ní jẹ́ ti gbogbo tọ́jọ́ ń jà sí pé kinní ó máa jẹ́ ti family Wùnmí nìkan ló máa jẹ́.
Ó ga o.
Níbi tó ń bọ̀rọ̀ yìí lọ, ìgbé kàkà kékun má jẹ sèse, á fi ṣàwàdànù ni. Àti nǹkan tó lè tú tó lè ṣe pé kíní pé advice tẹ́mi kan lè pé kíní ni pé kí wọ́n tẹ bàbá Mohbad náà ní láti bá sọ̀rọ̀, kán mọ bó ṣe máa gbé ọmọ yẹn, tó dẹ̀ máa lọ ṣe nǹkan tó máa tó yẹ pé wọn ò tiẹ̀ ní sọ fẹ́nìbọ́dì nígbà tó ń bá máa ṣe kíní, wọn jẹ́ kẹ́nì kankan gbọ́ nígbà tó pé ìgbà báyìí o, àfẹ́ lọ ṣe pé kíní wọ́n má ṣe síta, tó yẹ pé àwọn èèyàn yìí wọ́n lè lọ dẹ́bùrú wọn, tó jẹ́ pé ó jọ máa wà láàárín àwọn ẹbí wọn, nǹkan tó bá wọn tó fẹ́ ṣe Ó wà láàárín ẹbí wọn tí ò ní jáde síta.
Tó fẹ́ ṣe. Ó dà sà, ó dà.
Ṣé ó ti yé yín?
Bẹ́ẹ̀ni.
So àmọ̀ràn tèmi rí nínú ọ̀rọ̀ Ẹ ṣé sà.
Ẹ ṣé gan ni, daddy wa. Ẹ ṣé gan ni.
Ọlọ́run á túbọ̀ máa tẹ̀síwájú fún yín o.
Àmín o, àmín.
Ẹ ní ṣìṣe o.
Àmín, ẹ ṣeun, ẹ ṣeun sà.
Ó dà o.
Tó ẹ DJ Babs J ti dágbére o rẹ.
Ẹ́ẹ̀, Balógun Babájídé lórúkọ mi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J.
DJ Babs J.
Ó dìgbà kan ná.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa o.
now.
Quadri Hamzat òun náà ló kọ́ mi. Ẹ ṣeun.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH La fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Káfíntì wa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QHTV, Accra and beyond.